Ojúmọ́ ire o, mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin ìyá wa. Mo ṣèbà fún Ọlọ́run Elédùmarè, ọba tó jẹ́ kí èní ṣe ṣe. Bólúwa tí ń bẹ tẹ́mi ẹ̀ wà láàyè, àtèmi àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń rí àmì àdúrà yìí ṣe, apá ayé ò ní ká wa. Ẹ ti rí topic yẹn, àṣírí àwọn ogun tó ń ja ilẹ̀ Yorùbá. Àìfiyèsí àwọn ènìyàn nípa ìrìnàjò àwọn Àgbẹ̀kọ̀yà àti ohun pàtàkì tó yẹ kí ọmọ Yorùbá ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ti sọ lẹ́nu. Number one, ẹ jẹ́ n sáré correct kinní kan. Ṣe rí ìran tó kógun wọlé jù, number one, kó tó di pé àwọn èèyàn fẹ́ máa fógun gbalẹ̀ ní Nàìjíríà tàbí káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà máa rí ohun tó ń ṣẹlẹ̀ l'Ékòó ńsìn, wọ́n ní Lagos is no man land. Wọn ò fẹ́ gbà fúnlẹ̀ Yorùbá mọ́, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ olórí wa nínú olóṣèlú l'Ékòó, iye wọn ti ń ṣí, wọ́n ti ń tají, wọ́n ti ń fi èdè Yorùbá, wọ́n ti ń compulsory láwọn area kan láti lè jẹ́ káwọn ọ̀bàyéjẹ́ yìí mọ̀ wípé ọmọ onílẹ̀ kò tọ́ láti máa ṣẹrú. Kí ló dẹ̀ fa gbogbo kínní? Kò kọjá ìrìn àjò Ísírẹ́lì àti àwọn ìlú Àràbù. Ṣe rí Syria, ó strong díẹ̀ ju Israel lọ, ṣùgbọ́n ìlérí tó wà lórí Israel òun ló jẹ́ kí Israel máa lékè. Mo fẹ́ tú àwọn ìdí kan fún wa láàárọ̀ yìí. Ṣe rí ibo ni Israel ti dìde? Kò sí nǹkan tó ń jẹ́ Israel tẹ́lẹ̀. Àwọn ìran Jacob ni wọ́n di Israel, and àwọn ìran Jacob yìí rèé, wọ́n dìde láàrin Syria àti àwọn ìlú kan tó súnmọ́ Canaan. Agbede méjì Syria àti Canaan tó jẹ́ ilẹ̀ Kristẹni, ilẹ̀ Jew, láti yọ Israel. Israel yẹn sìn ló wá di Christianity, and Arab stroke Syria yẹn, àwọn ló di Islam tó ń gbalẹ̀ kiri. Bó ṣe mọ̀ pé ẹ̀gbọ́n ni wọ́n, tẹ́ ẹ̀ bá gbàgbé, Ishmael lórísun wọn, òun la kọ́kọ́ bí, ṣùgbọ́n bàbá ò gbà á, ó padà lé síta pẹ̀lú ìyàwó ẹ̀. Ibẹ̀ ibi tó ti kọ́ ìpáǹle nìyẹn, ibi tó ti mọ bí a ṣe ń rìn pẹ̀lú àwọn àlùjọ̀nú àti àwọn áńgẹ́lì nìyẹn, torí pé alágbára màlẹ́kà kan ló fún lómi nínú igbó ìgbà tó ń sunkún sí ìyá ẹ̀ lọ́rùn tó fẹ́ kú. Ìlérí dẹ̀ ti wà lórí wọn pé wọ́n máa di ńlá káàkiri ayé. So wọ́n rí gbogbo àgbáyé bí ẹni pé àwọn làwọn ní, and that is why tí wọ́n fi yára mọ́ṣẹ́ níyẹn àwọn Àràbù yẹn, tó fi di pé wọ́n dé Nàìjíríà, wọ́n gbalẹ̀ káàkiri. Nàìjíríà nìkan kọ́ ló wà, àwọn ìran Syria. Now, mo fẹ́ ká mọ̀ kinní kan, ọmọ Yorùbá, ẹ jí gìrì. Àṣà ó yàtọ̀ sí ẹ̀sìn. Ẹ mọ́ àjẹ́ ká believe wípé torí pé wọ́n sọ pé ilẹ̀ Yorùbá òun ló lórí ayé gbogbo, therefore ilẹ̀ Yorùbá òun la kọ́kọ́ dá, torí náà ilẹ̀ Yorùbá ló ní Amẹ́ríkà, ló ní India, ló ní Sierra Leone, ló ní Kuwait, ló ní Afghanistan, ló ní Iraq, ló ní Israel. No. Ohun Ọlọ́run kó jẹ́ kí ojúmọ́ máa mọ́ wá láti ibìkan ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ló dá àwọn ẹ̀sà ẹ̀ káàkiri àgbáyé. Now, àwọn nǹkan kan wà táwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá tó gbọ́dọ̀ mọ̀ wípé nǹkan tó ń balẹ̀ Yorùbá jẹ́, tó ń kó bá wa lélẹ̀. Number one, kẹ má fẹ́ máa fi àṣírí agbára, kẹ má fẹ́ máa fi wọn àwọn ọ̀dọ́. Ẹ rí ibi tó bá wa dé báyìí nílẹ̀ Yorùbá, kí gbogbo yín máa sọ wípé ẹ táwọn ọ̀dọ́ bá ti mọ àṣírí agbára, wọ́n máa máa ṣe agbára lò, wọ́n máa ba nǹkan jẹ́, wọ́n máa ba ayé jẹ́. Ok, torí ọ̀rọ̀ yẹn ń sìn yìí, ẹ wo ibi tí ẹ kó ìran Yorùbá dé, ẹ wo bí Yorùbá ṣe ń jìyà. Ẹ lọ wo gbogbo àwọn Japan, gbogbo àwọn China, gbogbo àwọn Indian tí wọ́n ń tayọ lénìí. Àwọn baba ńlá wọn, wọ́n fi àṣírí ìṣẹ̀dálẹ̀ ìlú wọn, wọ́n fi hàn wọ́n. Ká má máa believe tó wà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ ni pé àwọn tó bá ti ń follow àṣírí ìṣẹ̀dá àwọn bàbá wọn, ẹ wọ́n máa fi yàn bọ fá, wọ́n máa fi yàn bọ orò, wọ́n máa fi yàn ṣẹ́gun. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó lójú ibi tí a ò tí ì wá àṣírí dé nílẹ̀ Yorùbá. Kí n mú bẹ́ẹ̀, kò síbi kankan tí mo dé tó ti sọ pé à eléyìí o, kẹ́ tó ṣiṣẹ́ agbára yìí o, èèyàn lẹ máa lò láti fi bọ́. Irọ́ ló pọ̀ jù. Òótọ́ nípa àwọn èèyàn kan ń pààyàn sídìí òrìṣà tàbí sójú ẹbọ àbí láti wá nǹkan agbára.
Ìwà ìpáǹle, ìwà ọ̀dájú àwọn kan tó pera wọn ní alágbára, òun ló fa kínní. Ìwà ìkà inú àwọn èèyàn kan nílẹ̀ Yorùbá, nílẹ̀ adúláwọ̀, òun ló fa pé kó máa pa èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí la get wípé most of àwọn èèyàn tí wọ́n pa ọmọdé tó lọ́ fi bọ̀lú, wọ́n fi bọ, wọ́n discover pé ọmọ yẹn ló máa padà dọ́ba ìlú yẹn ni. Politics ò ṣe bẹ̀rẹ̀, àtàmú àtàmọ̀ ni wọ́n dá tó fi di pé wọ́n trace kan ọmọ yẹn pé àfikún ọmọ yẹn kú tìlú bá máa rójú tó bá máa ráyè. Ọ̀pọ̀lọpọ̀ ẹran, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tọ́lọ́run dá sílé ayé ó wà tí wọ́n fi ń bọ òòṣà tìlú arójú, tìlú àtúbà, tìlú adẹ̀ráyè. Just like gbàtọ́ bí Jésù, tó bá ní ẹ lọ bá mi wo ibi tí ọba tí a bí wà, èmi náà fẹ́ lọ bọ́, mo fẹ́ lọ ṣàdúrà, mo fẹ́ lọ gbàdúrà fún. Meanwhile, ó fẹ́ lọ pa ni. Ọpẹ́lọpẹ́ áńgẹ́lì tó yọ sí àwọn amòye mẹ́ta pé ẹ̀yin amòye, èmi ni mo fàṣírí hàn yín, ẹ má padà lọ bá ọba yẹn o, ó fẹ́ pa ọmọ yẹn ní. Tẹ́ bá padà lọ, ẹ̀ tó ráṣìírí ayé mọ́. Làwọn amòye yẹn fi sá. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ìwà ọ̀dájú lásán òun ni pé wọ́n mú ọmọ aṣẹ́wó tó rìn lóru, wọ́n lọ pa, wọ́n fi ṣòro orò òdìgbà tó bá pààyàn. And mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan wípé it's not compulsory láti fi ènìyàn bọ́fá, fi ènìyàn bọ̀rìṣà. Kò tiẹ̀ sí nínú àṣà tàbí ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Then tá a bá ń sọ̀rọ̀ àṣà àti ẹ̀sìn nílẹ̀ Yorùbá, gbogbo Yorùbá, ok, àwọn Israẹli ń sìn, wọ́n máa sọ pé torí pé àwọn ti jẹ́ aláwọ̀ funfun, gbogbo àwọn ní Kristẹni. Nínú Israẹli náà, ara wọn tí ò ń ṣe Christian. Ṣé nílẹ̀ Àràbù ń sìn, wọ́n máa sọ pé gbogbo ẹni tó bá ti jẹ́ Àràbù, gbogbo wọn ni Muslim ni? Ara wọn tó jẹ́ pé Àràbù ni wọ́n, wọn kì í ṣe Muslim. So ara àwọn mistake tá a tún ṣe tó palẹ̀ Yorùbá lára ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa believe wípé téèyàn bá ti lè sọ pé òkè o, òun ọmọ Yorùbá, ẹ̀sìn Yorùbá lòun fẹ́ ṣe, ó gbó wa, gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ dìṣẹ̀ṣe. It's not possible. Gbogbo ọmọ Yorùbá kọ́ ló gbọ́dọ̀ dìṣẹ̀ṣe, ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá ló ní orírun, gbogbo ọmọ Yorùbá ló ní oríkì, gbogbo ọmọ Yorùbá ló ní orílẹ̀, gbogbo ọmọ Yorùbá ló ní abúlé, gbogbo ọmọ Yorùbá ló ní ibi tí a ti ṣẹ̀ wá, a dẹ̀ gbọ́dọ̀ wá. Ara ogun tó jà wá jù nílẹ̀ Yorùbá lè ní, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan. Number one, àwọn tó sá kúrò nílé. Ọ̀pọ̀lọpọ̀, kàkà kí wọ́n dúró kó di alágbára, báwa náà ṣe tátán tì wọ́n lọ́rùn pé ọwọ́ Ọlọ́run la wà, ní tó bá fẹ́ ṣẹlẹ̀ a fẹ́ rí. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kó dúró kó tátán tì wọ́n lọ́rùn nílé, ó ti sá lọ lóyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ ti sá kúrò lábúlé, wọ́n ti sá lọ Togo, wọ́n ti sá lọ Ghana, wọ́n ti sá lọ sẹ́kọ̀ọ́, wọ́n ti sá lọ sí Cameroon, wọ́n ti sá lọ ìlú tó yẹ pé wọn ò tó wá nínú culture àti nínú àlùmọ́nì, nínú nǹkan ẹ̀ṣọ́. Bọ̀ torí wípé ọkàn wọn ò balẹ̀ nílé, ẹ̀rù ń bà wọ́n pé kọ́ máa lọ pa wọ́n, kọ́ máa fi wọ́n borò, kọ́ máa fi wọ́n bọ̀lú, kí ìyà má jẹ àwọn kú, wọ́n sá kúrò nílùú. Wọn ò dúró kọ́ di alágbára nílùú láti tún ìlú ṣe. Ìlú tí wọ́n dẹ̀ lọ, àwọn ọmọ tí wọ́n dúró ń bẹ̀, wọ́n fi àyà rán gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, wọ́n forí dà á. Ètò yẹ kó jà lógun, wọ́n jà lógun, tó yẹ kó ṣe lẹ́bẹ̀, wọ́n ṣe lẹ́bẹ̀, tó yẹ kó palẹ́kọ̀rọ̀, wọ́n palẹ́kọ̀rọ̀. Nílùú yẹn ṣe tòrò. Ara ogun tó jalè Yorùbá ni pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n di ọ̀lẹ, ni wọ́n sá kúrò, wọ́n sá fógun. Number two, ara ogun tó jà ilẹ̀ Yorùbá ni mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan yẹn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa, wọn ò ṣe tán àti fi àṣírí wọn àwọn ọmọ. Nípasẹ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ di aláìlágbára. Oṣó àjẹ́ wọ́n ranjú mọ́ wọn, wọ́n lé wọn. Àwọn alágbára ìlú, wọ́n fi wọ́n dára tí ò dá, wọ́n lu ipá láti gba ilé wọn, láti gba ilẹ̀ wọn. Gbàtọ́ nípa àwọn fẹ́ da alákìísà, wọ́n sá lọ. Ẹlẹ́ẹ̀kẹta ọ̀nà tógun gbà já ilẹ̀ Yorùbá gidi òun ni pé kí ni o, ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára ìlú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pàtàkì láàrin wa, wọ́n ń ṣèkà fáwọn ọmọ ológo. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ti di pé ó ralẹ̀, ogun bẹ̀rẹ̀ sí ní jà, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun tì nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ti di pé ó ń lo mọ́tò, àfi kó kúrò ládùúgbò fún wọn torí pé àwọn ò ní mọ́tò. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ti di pé ó ń wọṣọ gidi, the next thing ni pé bó ṣe máa pa ara ẹ̀ náà ni ọ̀rọ̀ Mohbad àbí kí ló pè é sí. Ẹ̀yin lẹ kó, ẹ̀yin lẹ mú wọlé, ẹ̀yin lẹ fọ̀nà hàn. Gbà tó gun ayé ẹ̀ wá farahàn tán, lẹ wá mọ̀ wípé ẹ gbọ́dọ̀ lè dànù, ẹ gbọ́dọ̀ máa victimize ẹ, ẹ gbọ́dọ̀ máa fara ní. Tí ò bá tiẹ̀ ń ṣẹ̀yìn lẹ yìnbọn pa, tí ò bá tiẹ̀ ń ṣẹ̀yìn lẹ nà lóògùn, tí ò bá tiẹ̀ ń ṣẹ̀yìn lẹ nà lóòka, tí ò bá tiẹ̀ ń ṣẹ̀yìn pẹ́yìn lẹ da nǹkan lù ú, torí pé ẹ ti frustrate ẹ̀ yẹn, dandan ni wípé kọ́ rope yín mọ́ wípé ẹ̀yin ni foundation kú ẹ̀. Likewise, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ alágbára náà nílẹ̀ Yorùbá, àwọn ní foundation ogun tó ja ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo, tó fi di pé ẹlòmíì lọ ṣẹrú òyìnbó, tó fi di pé ẹlòmíì lọ ṣẹrú àwọn àràbù, tó fi di pé ẹlòmíì ó lọ ṣẹrú ní ibi tí ó yẹ kó ti ṣẹrú. Àwọn tó yẹ kí ìran wọn, wọn ò tó ìran tiẹ̀, Wọn ò tó ìran ìran baba ńlá ẹ̀, ó lọ ṣerú ní ọ̀dọ̀ wọn, torí pé àwọn ìka ọ̀dájú ènìyàn, torí wípé àwọn apanijayé ẹ̀dá, àwọn tínú wọn máa ń dùn láti fi ẹ̀jẹ̀ ọmọ ológo láti fi yọra, torí pé wọ́n ń lépa wọn. Àwọn kan tó ń kó bá ńlẹ̀ Yorùbá nìyẹn. And how do we overcome all these things kó tó pẹ́ jù? Ṣe rí àwọn tí wọ́n kù nílé, àwa la máa pera wa jọ o. Kì í ṣe pera wa jọ láti lọ máa bọ́ lóṣèlú jà, àbí lọ máa bọ́ bàjà, àbí lọ máa bájò ìjà, àbí máa pariwo kan kiri ìlú. A máa raise security fúnlẹ̀ Yorùbá ni. Ìyẹn ni major thing báyìí. A máa dúró ti gbogbo àwọn ọmọ Yorùbá tó bá ṣetán láti ran ilẹ̀ wa lọ́wọ́, láti ran ilẹ̀ bàbá wa lọ́wọ́ ni. That is the major thing, that is the essential thing. Á jẹ́ ohun ìbànújẹ́ fún Ọlọ́run àti fún àwọn alálẹ̀ tó bá di wípé gbogbo àwọn tó jẹ́ ọmọ ológo nílẹ̀ Yorùbá, gbogbo àwọn tó jẹ́ ọmọ akíkanjú, gbogbo àwọn tó rógolò, gbogbo àwọn tọ́lọ́run fà lọ́wọ́ sókè láàrin wa nílẹ̀ Yorùbá, á jẹ́ nǹkan ìbànújẹ́ fẹ́lẹ́dùmarè pé gbogbo wọn ló ń sá káàkiri. Á jẹ́ nǹkan tí ò mú iná Ọlọ́run dùn tí gbogbo wọn bá ń sá káàkiri. Á jẹ́ nǹkan tó ń pa àwọn alálẹ̀ wa ṣáájú, á jẹ́ nǹkan tó ń pa wọ́n lẹ́kún gidi tó bá di wípé gbogbo ọmọ Yorùbá tó ń gbórí sókè òun ni wọ́n ń kú lójijì. Ẹ wúru Mohbad yẹn sìn, ìlara pẹ̀lú nǹkan tẹ́ ẹ fi pa. Àwọn kan wá ń parọ́ òṣì, ẹ̀ ń parọ́ ranù pé wà hypertensive. Hypertensive olórí burúkú wo ló wà? Ìdí tèmi ò ṣe fẹ́ dá sọ̀rọ̀ yẹn, tèmi ò fi sọ̀rọ̀ nípa ti ọmọ Mohbad yẹn, ó ní pé kí ni o, kí ni mo, kí lẹ fẹ́ kémi sọ, kí la fẹ́ sọ nísìn? Ẹ wo ìgbà tó ọmọ yẹn ti ń ké, tó ti ń ké nínú ìnira, tó ti ń pariwo wípé àwọn tóun bá rìn yìí, wọ́n fi ara ní òun, wọ́n fi ìyà jẹ òun torí ògo òun, wọ́n fẹ́ pa òun torí ògo òun, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Ṣebí gbogbo yẹn ò dá lóhùn. Most of ẹ̀yin tẹ́ ń kọ IRP, most of ẹ̀yin tẹ́ sọ pé fẹ́ lọ sun ilé Naira Marley, ìjà yẹ̀yẹ́ ni, because ìgbà tí bọ̀bọ̀ yìí ti ń pariwo pé ara ń ní òun, ìgbà tó ti ń ké síta, n fẹ́ kẹ́ mọ̀ wípé bíyàn bá tiẹ̀ parọ́, ohun ìtìjú ńlá ni pé kí ènìyàn, ọmọkùnrin tàbí ọmọbìnrin, kó wá sórí social media, kó wá máa bẹ̀bẹ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú. Tó bá ti lè wá bá ẹnikẹ́ni, kó má tiẹ̀ jórí social media, tó bá ti lè take up courage, yálà ó yọ̀lẹ́ ni o, yálà ogun ayé ni o, yálà ogun bàbá àbògun ìyá ẹ̀ ni o, yálà ogun àfọwọ́fà rẹ̀ ni o, ẹnikẹ́ni tó bá ti wá bá ẹ fún àánú, tó bá ti béèrè fún àánú pé ẹ jọ̀ọ́, ara ń ni mí, ìyà ń jẹ mí lọ́nà kan náà, ẹni tó bá ti wá bá ẹ fún àánú, tó bá ti ṣàánú ẹ, ó ti gba aládá lọ́wọ́ Elédùmarè. Bó bá òun kó lọ fowó ẹ ṣoògùn, tó bá òun kó lọ fowó ẹ jẹun, tó bá òun kó lọ fowó ẹ yíyanlè, tó bá òun kó ayé ara ẹ ló bàjẹ́, kò bá yé tiẹ̀ jẹ́ níwájú Ọlọ́run Elédùmarè. Ẹ má jẹ́ ká máa gbójú kúrò lára ẹni tabárí tó bá ń pariwo. Kò yẹ kó jẹ́ pé ó di ìgbà tí èèyàn bá kú tán làwa ṣe máa ṣaláàánú Samaria. Ẹ ò gbà tí Dẹ̀jọ́ tó ń fúlù wà láyé, ẹni mélòó ló rántí Dẹ̀jọ́ tó ń fúlù ló ṣàánú ẹ̀? Ẹ wo bí màá yẹn ṣe ń gbẹ tó ń yòrò lórí òró. Síbẹ̀síbẹ̀ ẹni àrà ló ń dá, ẹni àrà ló ń dá. Ìgbà tó wá kú tán, ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbé, ẹ bẹ̀rẹ̀ sí ní gbégbá bára fún. Kò nítumọ̀. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ọmọ tí ò tọ́jú ìyá, tí ò tọ́jú bàbá, tí ò béèrè ìyá, tí ò béèrè bàbá. Ìgbà tí bàbá wa kú tán, a máa yá wa lòun fẹ́ ra màá lòun fẹ́ ṣòkú. Gbogbo àwọn nǹkan báyìí, inú àwọn alálẹ̀ ò dùn sí. Ẹ lè látúbọ̀tán eré tẹ́ ẹ bá stop ẹ̀. You have to stop it. A gbọ́dọ̀ mọ ọ̀nà láti má tètè gbèjà, láti má tètè kọ́ bí ara sẹ́yìn tábàdí tó bá ń sapá. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì rẹ, tọ́jú ẹ̀. Agbára ló ní ni, ògo ló ní ni, orúkọ ló ní ni, influence ló ní ni, fi ran ẹni tó wà nílẹ̀ lọ́wọ́, fi fà sókè. Má jẹ́ kó dìgbà tó bá kú tán. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Tani Ọlọ́run nísìn. Nǹkan tí àwa kan rò pa lè ṣe ni wípé ká bá bẹ̀bẹ̀, torí pé a rí i pé nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ láti liberate ilẹ̀ Yorùbá, èèyàn kì í mọ̀rin kórí mami, ó ti kọlu àwọn ẹ̀dá kan, ó ti kọlu àwọn personalities kan, táwọn ẹ̀dẹ̀ wò pé àwọn gbọ́dọ̀ fi agbára hàn kó bá lè mọ̀ wípé agbára àwọn ṣì wà pẹ̀lú àwọn láti fìyà jẹ. Sùtọ́rọ̀ bá ti ń di ọ̀rọ̀ personalities, tó bá ti ń kúrò ní ọ̀rọ̀ ìlú tàbí tó ti ń di ọ̀rọ̀ ìlú, àwọn ọmọ ìlú máa fẹ́ dìde, wọ́n máa fẹ́ jà. God will celebrate you, that person that is pressing love and like. Ojú òní tì yín lágbọ́rọ̀ Ọlọ́run. So a rí i pé ó ti kọlu àwọn ẹ̀dá kan. Ìdí nìyẹn táwa fi dìde pé ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàánú ẹ̀. Ṣùgbọ́n gbà tó dẹ̀ yà, táwọn kan sọ pé ẹ̀gbọ́n ẹ̀ ti jáde, àwọn èèyàn ẹ̀ ti jáde pé wọ́n ní kó má bẹ̀bẹ̀, wọ́n ní ká má bẹ̀bẹ̀, ká má ṣe kinní kan. Látìgbà náà sìn, kí la wá rí tó ṣẹlẹ̀? Why ta láì ká máa nira wa lára? Why ta kì í wá solution fúnra wa nílẹ̀ Yorùbá? Why are we like this?
Why tá ò lè jẹ́ kí ogun yìí kó stop lọ́dọ̀ tiwa? Why tá lè jẹ́ kí ìṣòro yìí kó stop lọ́dọ̀ tiwa? Why táwa kan ò lè dìde wípé ogun tó ń ja ìran mi, mo fẹ́ kó dópin lórí mi, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sa ipá? Owó, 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 owó la yàwó ké títí tẹ́ yàwó fi ké wọgbó. Tí èèyàn bá ti wá owó, wá owó jù, wá owó jù, wá owó jù, ó máa padà parun lójijì ni. Ẹ jẹ́ ká lépa nǹkan tá a fẹ́ jẹ lẹ́ẹ̀kan. Bí ọ̀rọ̀ brọ́dà mi kan, ó ní nílẹ̀ Yorùbá, wọ́n ní tá a máa torí ní tá a fẹ́ jẹ́, a ní fi nǹkan tá a fẹ́ jẹ bá ń tá a fẹ́ jẹ́ jẹ́. Ṣùgbọ́n nísìn nílẹ̀ Yorùbá, wọ́n ti yí òwe yẹn padà. Torí ní tá a fẹ́ jẹ, ọ̀pọ̀lọpọ̀ níṣe ló ń ba nǹkan tí wọ́n fẹ́ jẹ́, níṣe ni wọ́n ń bà jẹ́. Mo fẹ́ di star, mo fẹ́ di celebrity, mo fẹ́ di social media influencer. That's why o ò ní kíá ẹni báyìí, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tó lè bú, kò sẹ́ni tó lè bájà, torí pé ohun tó fẹ́ jẹ, o fẹ́ bà nǹkan tó fẹ́ jẹ́ lọ́la jẹ́. Ó lè pẹ́ kó ti wà lórí social media, kó má ní follower rẹpẹtẹ, kó má lérò rẹpẹtẹ, kó má ní much views, ṣùgbọ́n tó bá tásìkò tí o bá nǹkan tó wùn ẹ́ láti jẹ́ lọ́la jẹ́, tó tẹra mọ́ṣẹ́. Mo fẹ́ sòótọ́ fún ẹ màmá, mo fẹ́ sòótọ́ fún ẹ bàbá, mo fẹ́ sòótọ́ fún ẹ bùrọ̀dá, mo fẹ́ sòótọ́ fún ẹ sister. Ohun tó ń là kọjá yẹn, ó máa padà di ìtàn. Ohun tó fẹ́ jẹ́ á wá borí nǹkan tí ìjẹkújẹ tó ti ń jẹ tí ò nítumọ̀ nú ayé ẹ. Ohun tó wá jẹ́ yẹn á wá jẹ́ kí nǹkan tó nítumọ̀ kó o bẹ̀rẹ̀ sí ní rí jẹ, tó o bá ti fi nǹkan tó fẹ́ jẹ kó o fi bá nǹkan tó fẹ́ jẹ́ jẹ́. Ibi báyìí lọ́rọ̀ mi ti sọ mọ́ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ wọn ò yẹra wọn nípa ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà. Ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà ò yé ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín dáadáa. Most of you, ẹ máa ń ti àwọn ológo ilẹ̀ Yorùbá, ẹ máa ń tì wọ́n sógun, ẹ wá sá padà. Ẹ ò bá tẹ bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ Sowore ti lọ sọ́dọ̀ bàbá Fálànà, wọ́n ti jọ ya fọ́tò, ẹ wọ́n ti ya fọ́tò ẹ in anticipation to deliver ẹ kí ló ń forúkọ ẹ̀ ta lọ lọ́rùn. Ẹ ń fi fọ́tò wọn wá. Ok, ó di ẹ̀mélòó ń sìn tí Mr. Sowore àti bàbá Fálànà tí wọ́n ti lọ sí court? Èmi dẹ̀ believe pé gbogbo kàrámọ̀ tẹ́ ṣe ń gbà yẹn, bí kàrámọ̀ yẹn ṣe lágbára tó, ó yẹ kí a ti rí wọn ní court, bó tiẹ̀ jẹ́ ẹ̀kan abẹ́ méjì kọ́ tiẹ̀ wá sọ pé ẹ jọ̀ọ́, ọmọ wa ni, ẹ jọ̀ọ́, ẹ customer wa ni, ẹ jọ̀ọ́, wọn a ti rí àwọn oníbàárà ẹ̀, wọ́n ní kẹ́ bá wa ṣàánú ẹ̀. Kọ́ tiẹ̀ dìde gẹ́gẹ́ bí gbogbo ariwo tí ẹ ti pa wípé yes, àwọn bàbá yìí wọ́n ṣetán láti gba Tani Olohun, tọ́pọ̀lọpọ̀ tó ti kọlu àwọn tí ò yẹ kó kọlu nígbà tó gbọ́ pé àwọn people yẹn ti dìde. So now, nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún wa lénìí ó ní wípé Àgbẹ̀kọ̀yà, nǹkan tí ò yé yín nípa Àgbẹ̀kọ̀yà ó pọ̀ ju nǹkan tó yé yín lọ. Àgbẹ̀kọ̀yà lóòótọ́ ó lè kọ ìyà fún olóṣèlú, ó lè kọ ìyà fún ọlọ́pàá, ó lè kọ ìyà fún ìyàwó ilé, ó lè kọ ìyà fún baálé ilé, ó lè kọ ìyà fún ọba ìlú, ó lè kọ ìyà fún even government. But wọn ò kì í ja ìjà government, wọn kì í ja ìjà òṣèlú, wọn kì í ja ìjà ọba. Ṣùgbọ́n tó bá fẹ́ fi ara ní ọmọlàkejì ẹ, tó bá fẹ́ fi ara ní èèyàn, tó bá fẹ́ fìyà jẹ èèyàn, tí Àgbẹ̀kọ̀yà bá gbọ́, Àgbẹ̀kọ̀yà lè dìde. Ẹ ti rí pé ó different. Àgbẹ̀kọ̀yà nìkan ṣo ló jẹ́ ẹgbẹ́ jagunjagun ní Nàìjíríà tí ò kì í gba owó. Wọn ò gba owó oṣù, owó ara wọn ni wọ́n ń ná. Tó bá fẹ́ ṣe nǹkan kan, a máa ń task ara wa ni. Kì í ṣe wípé àwọn ìlú kan àbáwọn èèyàn kan ló wà níbì kan tó ń kó owó fún wọn. No, kì í ṣe pé alágbára kan àbí babaláyé kan ló ń kó owó fún wọn. Jọ tó bá rí ó máa olóògì yẹn, bá mi pè kó bá mi ra méjì. Kì í ṣe pé bóyá àwọn kan ló wà níbì kan tó ń sponsor Àgbẹ̀kọ̀yà o. Àgbẹ̀kọ̀yà ò ní sponsor kankan. Àgbẹ̀kọ̀yà ò ní anybody tó dúró tì wọ́n. Owó onírú, owó oníyọ̀, àágùn ojú wọn, kò sí ẹgbẹ́ kankan tó dúró fún Àgbẹ̀kọ̀yà. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ ìnira òun ni Àgbẹ̀kọ̀yà ti dìde tí wọ́n ti kọ̀. Ẹ rí i pé ńgbà tí wọ́n ń sọ̀rọ̀ àwọn tó máa lọ secure Ìlọrin, tí wọ́n ń sọ̀rọ̀ army, tó ń sọ̀rọ̀ ọlọ́pàá, tó ń sọ̀rọ̀ fọ̀lú wọn, tó ń sọ̀rọ̀ kí ló ń porúkọ ẹ̀, àwọn VGN, àwọn vigilante, tó ń sọ̀rọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn, ẹ rí i pé wọn ò dárúkọ Àgbẹ̀kọ̀yà sí. Ìdí tí wọ́n fi dárúkọ Àgbẹ̀kọ̀yà sí ni pé Àgbẹ̀kọ̀yà, wọn ò rí Àgbẹ̀kọ̀yà gẹ́gẹ́ bí supporter fún ìjọba. Meanwhile, Àgbẹ̀kọ̀yà ò bá ìjọba jà. Àgbẹ̀kọ̀yà ò kàn fẹ́ kí ìjọba kó gbógun ti yàn tàbí kó máa nìyàn lára láláìṣẹ̀. Àfi ọmọ àlè Àgbẹ̀kọ̀yà nìkan ló máa gbọ́ wípé wọ́n fìyà jẹ̀yàn kan, tó dẹ̀ mọ̀ pé òun wà ń bẹ̀, tí ò dẹ̀ ní dìde lẹ́sẹ̀kẹsẹ̀. So a fẹ́ kí gbogbo àgbáyé kó mọ eléyìí nípa Àgbẹ̀kọ̀yà ilẹ̀ Yorùbá wípé kí ni o, jagunjagun orí ilẹ̀ Yorùbá ni wọ́n lóòótọ́, ṣùgbọ́n wọn kì í jàjà ẹbí o. Tí ò bá dẹ̀ di wípé wọ́n rí kókó ìdí kan tó fi gbọ́dọ̀ dìde, Wọn ò ní dìde. Ṣùgbọ́n pé bóyá wọ́n bẹ̀rù ogun àbí pé bóyá kò sí agbára ilẹ̀ Yorùbá mọ́ lọ́wọ́ wọn, irọ́ lẹ̀ ń pa. Ibi tẹ́ ẹ mọ́dé lẹ mọ́dé, ibi tẹ́ ẹ rí dé lẹ rí dé. Ṣùgbọ́n ṣá, Àgbẹ̀kọ̀yà kì í gba owó olóṣèlú, Àgbẹ̀kọ̀yà kì í campaign fún olóṣèlú, Àgbẹ̀kọ̀yà kì í jagun fún olóṣèlú. Ṣùgbọ́n tó olóṣèlú bá ti sa ipá ara ẹ̀, tó bá ti débi tó fẹ́ dé, táwọn kan wá fẹ́ tó fẹ́ dà lágbónú àbí wọ́n fẹ́ bàjọba ẹ̀jẹ̀, tó bá pe Àgbẹ̀kọ̀yà pé kó gba òun torí ẹ̀mí òun, Àgbẹ̀kọ̀yà máa dìde, wọ́n á dẹ̀ kọ̀yà fún un. So these are the things tí mo wish pé kẹ́ ẹ mọ̀ láàárọ̀ yìí. These are the few things tí mo wish pé kẹ́ ẹ mọ̀ láàárọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá, let us have a forum, let us have a group, let us have a strong cabinet that operates in love to deliver our fatherland, to fight the battle that most of our fathers and mothers run away from fighting, to fight and complete the battle many people have tried their best but they die on the way. Mo gbà ládùúrà pé ẹni tó bá ní pé kó kú aṣáájú ẹ kú, ẹni tó bá torí ẹgbẹ́ bọ́ abẹ́ bọ́ lọ, ẹni tó bá torí èmi àti ẹwẹ́dọ̀ àgbáyé abomi ayé lọ. So mo dẹ̀ fàsìkò yìí pé gbogbo àwọn ẹlẹ́gbẹ́ ọ̀run, ẹlẹ́gbẹ́ ọ̀run olómi tútù, alágbára omi, mo fàsìkò yìí ké sí wọn wípé ìpàdé orí Zoom la ṣì ń ṣe, àti ṣe physical meeting. Ìpàdé orí social media la ṣì ń ṣe. Ṣùgbọ́n tó bá fẹ́ join, no problem, you are welcome, but a máa test ẹ, a máa mọ̀ wípé lótìtọ́ àti lódodo o jẹ́ àkàndá. A máa mọ̀ pé lótìtọ́ àti lódodo you are not self-centered. A máa mọ̀ wípé lótìtọ́ àti lódodo you are not selfish. You are ready to serve and help the humanity with the talent of God in your life, pẹ̀lú ẹ̀bùn tọ́lọ́run fún ẹ. Kì í ṣe ẹgbẹ́ tó jẹ́ pé anybody kàn lè dédé wọ̀. Àdúrà la fi ràn ra wa lọ́wọ́ níbẹ̀, because kò sí nǹkan tàdúrà ṣe tì. Ara ogun tó já ilẹ̀ Yorùbá òun náà ní pé kí ni àwọn èèyàn believe pé ọgbọ́n orí lè ṣe, agbára lè ṣe, man no man connection, network, wọ́n believe pé ó lè ṣe. Meanwhile, irọ́ lẹ̀ ń pa. Kò sí nǹkan tí àdúrà ṣe tì. Àìgbàdúrà tó òun ló ń jẹ́ pé ogun ń jàlú. Tí àdúrà bá tójú àdúrà tí ìṣe ìtagbà pẹ̀lú àbòsí. Èwo ni kọ́ rẹ̀ máa fẹ́yàwó rẹ̀? Èwo ni kọ́ rẹ̀ máa fẹ́ ọkọ rẹ̀? Ẹ̀dẹ̀ sọ pé ẹjọ́ ń ṣẹgbẹ́, irú ẹgbẹ́ rá jàtijàti wo nìyẹn? Tó bá lọ́kọ ẹ fẹ́ mọ́ fílẹ̀ lọ́fẹ́ lómi. Tó bá rí pé agbára ẹ gbéyàwó méjì mẹ́ta, fẹ́yàwó méjì mẹ́ta náà. Èwo ni kó jẹ́ pé ìyàwó rẹ̀ lókù tó fẹ́ gbà? Ó dẹ̀ lálágbára ní, ò kì í ṣe alágbára, ò kì í ṣe alálùbáríkà. Ìṣẹ̀dá ẹ máa padà sí ìṣẹ̀dá ẹni tó ṣe irú ẹ̀ fún gbẹ̀yìn ni. All these things we supposed to know. Kò dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ ń kọ́ wa. Most of people ti gbàgbé orúkọ ìdílé ẹ̀. Surname ẹ, surname èmi àti ẹ tá à ń jẹ́ yẹn yàtọ̀ sí surname tó ń jẹ́. Ǹjẹ́ o mọ̀ wípé orúkọ kan wà nínú ìdílé yín, ibẹ̀ ni wọ́n ti yọ surname ẹ? Ǹjẹ́ o mọ ẹni tó kọ́kọ́ jẹ́ orúkọ yẹn? Jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ni o mọ ẹni tó kọ́kọ́ ń jẹ́ orúkọ tó ń jẹ́. Irú ogun wo ló jà? Báwo ló ṣe ṣẹ́gun? Ṣálágbára ni àbọ̀lẹ̀? Ipa àti ìpín wo ni tiẹ̀ nínú ayé? Ìyẹn bàbá ńlá bàbá rẹ̀. Ẹlòmíì ò mọ ìran ẹ̀ kọjá bàbá ẹ̀. Adẹ̀lẹ̀ afẹ́jagun lẹ. Máa rí, máa rí, máa rí. Ẹlòmíì ò mọ ìran kẹta ẹ̀. O gbọ́dọ̀ mọ ẹni tó orúkọ tí wọ́n ń jẹ́ yẹn, ta ló kọ́kọ́ jẹ́, inú orúkọ wo ló ti jáde? Tó bá pẹ́ lótìtọ́ lẹ́ ń fẹ́ liberation, o fẹ́ kíyàwó lọ, o fẹ́ kọ́kọ́ lọ lójijì, o fẹ́ kọ́mọ lọ lójijì, o fẹ́ ṣàṣeyọrí, o gbọ́dọ̀ mọ agboolé ìdílé tó ti jáde, ìlú tó ti jáde. Ẹlòmíì ò tiẹ̀ wá, ó di gbogbo kínní, á ní wọ́n á pa òun. Tó o bá ti ṣẹ́gun nílé, o lè ṣẹ́gun lóde o. These are the things we need to work on. Gbogbo ẹ̀yin tó yẹ pé baba ńlá yín jogún nǹkan, gbogbo ẹ̀yin tó yẹ baba ńlá yín jogún nǹkan tẹ́ ò ṣe mọ́, ẹ máa máa fèsì ogun káàkiri ni o. Ẹlòmíì kó kàn délé wọn, kó mọ nǹkan tó wà nílé wọn, just a day chicken, just ẹdìyẹ lásán, just ẹyẹlé lásán pẹ̀lú ọtí àtòbì lẹ́lòmíì kan máa lọ dà sí gbogbo àwọn kìnìyẹn yẹn lára kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìgbà ẹ̀ á dẹ̀ yí padà, nǹkan á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dáa fún, tó bá ti jẹ́ pé nǹkan tó wà nílé wọn nìyẹn. But simply because kò mọ̀, ó ná millions, billions káàkiri church, ó ná millions, ó ná billions káàkiri mọ́sálásí, ó ná millions, ó ná billions káàkiri ilé iṣẹ́ àwọn aláwo, ilé onífá, ilé oníṣègùn. Síbẹ̀síbẹ̀ ọ̀rẹ́ ò lójútùú. Àwọn tó lọ ń bá yẹn, tó bá jẹ́ pé àwọn ò wádìí ara wọn, wọn ò mọ òòṣà tó ṣiṣẹ́ fún wọn, wọn ò mọ màlẹ́kà tó bá wọn rìn, wọn ò mọ májẹ̀mú tó ṣiṣẹ́ pẹ̀lú wọn, kó discover ara wọn, kó bọ́ lábẹ́ ogun, kó bọ́ lábẹ́ ogun, wọn ò ní dúró pé àwọn fẹ́ jà fún ẹ.
That is the reason why tó fi jẹ́ pé most of our group tá a ṣí kalẹ̀, we discover ourselves, we talk much than prayer. Má kàn déédéé máa béèrè, má kàn déédéé máa tọrọ. Jẹ́ kí ẹni tó ń béèrè lọ́wọ́ ẹ̀, jẹ́ kó ń gan gbìyànjú kó gbọ́ kí ni plan Ọlọ́run fún ẹ. Ṣọlọ́run ní plan fún ẹ? Kí ló máa múnú Ọlọ́run dùn? Kí ló máa múnú ẹlẹ́dàá ẹ dùn? Ṣọ́nà tó wà ló yẹ kó tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló lọ sí mọ́ṣáláṣí ní òde yàn, ọ̀pọ̀lọpọ̀ ló lọ sí ṣọ́ọ̀ṣì ní òde yàn, ọ̀pọ̀lọpọ̀ ló lọ sí odò tó lọ wẹ̀wẹ̀ ṣẹ́gun tó yẹ pé ogun ló padà gbé wálé, simply because màlẹ́kà orí inú ẹ̀ kò discover nǹkan tó rí inú ẹ̀ fẹ́. Ó gbọ́dọ̀ discover orí inú ẹ̀. Wòlíì tó bá lọ bá, àáfà tó bá lọ bá, ẹnikẹ́ni tó bá lọ bá, ẹni yẹn discover rẹ̀, òun ló ṣe rí wọn bá o. Tí wọn ò bá discover ara wọn, ò lè rí wọn bá. Mo fẹ́ dánu dúró bí lónìí. Mo fẹ́ dánu dúró díẹ̀ níbí lónìí. Ó pọ̀ lẹ́nu, ó kù síkùn, kò ní tán fún wa lágbára Ọlọ́run. So a ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe. Kò sẹ́ni tó wà láyé yìí tí ò ní agbára, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọn ò wádìí agbára wọn, láyé fi ń jẹ wọ́n máyé. O gbọ́dọ̀ wádìí kí ni mo wá ṣe láyé, ibo ni mo belong sí. Kì í ṣe pé àtorí gbogbo èèyàn ń jà, torí gbogbo èèyàn ń kọ̀yà, torí gbogbo èèyàn ń gbé ìgbésẹ̀ kan, ìwọ náà sáré lọ gbé. No, you must discover your own portion. Your own portion, ibẹ̀ ni kò dúró sí. Má bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́, má bá wọn kẹ́sẹ̀ jọ, torí pé gbogbo èèyàn ti pọ̀ tí wọ́n ń ṣe nǹkan, ìwọ náà má lọ bá wọn dá sí. Ṣé nǹkan tí ẹlẹ́dàá tiẹ̀ fẹ́ fún ẹ nìyẹn? Tó bá ti jẹ́ pé nǹkan tí ẹlẹ́dàá ẹ fẹ́ fún ẹ nìyẹn, ibi tó máa gbà dìde nìyẹn. Gbogbo ìjà ẹ̀sìn tó ń jà káàkiri, wọ́n fẹ́ gbalẹ̀ ní ilẹ̀. They want to collect land. But wọ́n tó ti gbàdúgbò ẹ kalẹ̀, tó ti gba family ẹ, tó ti gba abúlé yín, tó ti gba orílẹ̀ yín, tẹ́ ti yánlẹ̀ ẹ, ẹni bá fẹ́ gbà kó wá gbà. Ṣèbí wọ́n á débẹ̀, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kú lẹ́yẹ kankan ni. Bàtọ́ lórí wọn bá ń sinmi, tó bá ń ya wèrè, tó bá ń faṣọ ya mọ́ra wọn lọ́rùn. Bọ̀ ṣé wọ́n tó ti discover rẹ ló sọ pé àwọn áńgẹ́lì fẹ́ jà fún ẹ, ló sọ pé àwọn alálẹ̀ fẹ́ jà fún ẹ, ló sọ pé àwọn àṣẹ ìdílé yín fẹ́ jà fún ẹ? Wọn ò ní jà, because most of you ti sá lọ, ẹ ti fún wọn lẹ̀. So the earlier the better we get ourselves back to our origin. Trace back your origin today. Ọlọ́run ò ní dójú tì wá. Ara àṣírí ogun tó ń jà nílẹ̀ Yorùbá lẹ gbọ́ yẹn. Bólúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà láàyè, àwa la máa borí ayé o, ayé ò ní borí wa. Àwa la máa borí ọ̀tá o, ọ̀tá ò ní borí wa. Àwa la máa ṣàṣeyọrí o, ọ̀tá ò ní ṣàṣeyọrí wa lórí. Bí mo ṣe sọ bẹ́ẹ̀ lórí, kò ní yí padà láyé àti láéláé. Àmín. Orúkọ mi ò yí padà o, Olúṣẹ́gun Tolúwalọpẹ́. Bá mi sọ kínní yẹn. Olúṣẹ́gun Tolúwalọpẹ́ òun lórúkọ mi tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Adúláwọ̀, ìtẹ̀síwájú adúláwọ̀. Lágbára Ọlọ́run, àtèmi àti ẹ, ayé wa máa gba ìtẹ̀síwájú. Lágbára Ọlọ́run, àtèmi àti ẹ, ìtẹ̀síwájú máa bá wa, àní wá sẹ́yìn. Wàrí bá ti ṣe wà rọ́nà gbégbà, ọ̀nà ní dímọ́ ẹ o. So iṣẹ́ kékeré kan tí mo fẹ́ fún wa láàárọ̀ yìí tí mo fẹ́ ká ṣe, it's a very simple job. Fún ẹni tí ọ̀nà bá dí mọ́, kò ná ẹ ní 1,000, kàn ra ẹyin mẹ́ta, ewé bomubomu mẹ́jọ nísàlẹ̀, mẹ́jọ lókè, àátò ní kọríkọ̀dí, àá ṣí ojú tìsàlẹ̀ sókè, àá kó ẹyin mẹ́ta lé lórí, àátò ní kọríkọ̀dí lé lórí, àá fi tòkè, àá fi bò mọ́lẹ̀. Ó dáa láti jẹ lọ́jọ́ Monday, ó dáa láti jẹ lọ́jọ́ Wednesday and Thursday, ó dẹ̀ dáa láti jẹ lọ́jọ́ Saturday. Gbogbo ọ̀nà tó ti dí á bẹ̀rẹ̀ sí ní ṣí, torí ewé bomubomu tẹ̀ ń wò yẹn, ewé àbámọ́dá tẹ̀ ń wò yẹn, wọ́n máa fi ń dábì padà fọ́ta ni. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ kẹ́ tún sáré lọ ṣe, tí ò ná yín ní 10,000, tí ò ná yín 20,000, bóyá 5,000 plus, wàá ti rí ṣe. Eku asín ẹyọ kan, ọ̀gà mẹ́ta, àtàrí mẹ́ta, ọ̀pọ̀lọ́ gbígbẹ mẹ́ta, kò jù bẹ́ẹ̀ lọ. Eku asín, ọ̀pọ̀lọ́ gbígbẹ, ọ̀gà. Ọ̀gà yẹn jẹ́ mẹ́ta, ọ̀pọ̀lọ́ gbígbẹ yẹn jẹ́ mẹ́ta, eku asín yẹn ẹyọ kan, kó àtàrí mẹ́ta péré sí jó. Tó bá ti jó, jọ yọ gbogbo pàtí ẹ̀ dànù. Lọ wá mílìkì àti ọtí, máa fi lò láago 1 òru, kó máa lò tílẹ̀ bá mọ́, kó tó sọ̀rọ̀ sẹ́nikẹ́ni. Lágbára Ọlọ́run, ọ̀nà àṣìmọ́ ẹ. O lè má rí billions o, but wàá bẹ̀rẹ̀ sí ní yọ láàrin ẹgbẹ́, wàá rọ́wọ́ yọ, o ní carry last. So ìwọ tó bá tún fẹ́ jù bẹ́ẹ̀ lọ sí, tí ìṣe pé tá à ń fẹ́ yàn ṣe, tá à ń fẹ́ jẹ yàn ṣe ní o lè báyìí lọ́dọ̀ tiwa. Ìjọ mímọ́ níjọ tiwa, ìjọ funfun níjọ tiwa. Ìwọ tó bá fẹ́ mọ̀ sí jù báyìí lọ, àbí ìwọ tó fẹ́ mú agbára tó ń bẹ nínú omi, gbogbo ènìyàn látinú omi dá, ṣùgbọ́n Omi pọ̀ lára ẹlòmíì, iyẹ̀pẹ̀ pọ̀ lára ẹlòmíì, iná pọ̀ lára ẹlòmíì, afẹ́fẹ́ pọ̀ lára ẹlòmíì. Kò sí gbogbo wa tí ò ń ṣe pé kan ṣo ni gbogbo wa, but a pọ̀ jura wa lọ níbi tá a ti wá. But ìdí tí omi fi jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ní pé torí pé omi ló kọ́kọ́ wà ká tó yọ iyẹ̀pẹ̀ jáde. Omi ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú afẹ́fẹ́ ni, omi dẹ̀ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iná ni. Ló fi jẹ́ pé o gbọ́dọ̀ mọ àṣírí Ọlọ́run tọ́lọ́run fi sínú omi. Láti pilẹ̀ ṣayé gan, Ọlọ́run àtomi ni wọ́n dìjọ ń ṣàwo kó tó di pé ní tí ń wà, kó tó rán àwọn àjíbàbà, kó tó rán àwọn irúnmọlẹ̀ wá sáyé. So agbára omi pọ̀ gan, ọ̀pọ̀lọpọ̀ mọ̀. Kò síjọ́ tó máa jí tò ní fomi kanra. Tó o bá fi kanra, wàá mú. Tó o bá mú, wàá fẹ́ afẹ́fẹ́ símú. Tó bá ti fẹ́ afẹ́fẹ́ símú, omi wà nú afẹ́fẹ́. Olórúkọ tómi ń jẹ́, ó dẹ̀ ní nǹkan tó máa bá omi sọ. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹlẹ́gbẹ́ omi ní yín tàbí ẹlẹ́gbẹ́ ọ̀run. Mo sọ fún yín, ẹlẹ́gbẹ́ ọ̀run ju tayé lọ. Tó bá ń ṣe ẹgbẹ́ ayé, mi ò sọ pé ò rí ṣe, ṣùgbọ́n ṣá, o ò lè fi ẹlẹ́gbẹ́ ayé, o ò lè fi wé tọ̀run. Kò sí ẹlẹ́gbẹ́ òrìṣà kan láyé yìí tó lè fi wé ẹni tó discover ẹgbẹ́ tó mú wá látòdì ọ̀run wá. Gbogbo àwọn òrìṣà tẹ́ ń wò yẹn pátá, èèyàn bíi tèmi àti yín ni wọ́n. Wọ́n discover ara wọn ni wọ́n ṣe dòrìṣà. Wọ́n discover ẹgbẹ́ ọ̀run wọn ni. Tó bá lẹ́gbẹ́ ọ̀run, ò lè ṣe tayé. Tó bá lọ ṣe ẹgbẹ́ ayé tó lẹ́gbẹ́ ọ̀run, tó bá gbàdúrà fún èèyàn, tó bá ṣiṣẹ́ fún èèyàn, kò ní gbà, torí pé ẹgbẹ́ ọ̀run ló máa ń fàṣẹ sí. Ẹgbẹ́ ayé máa ń sábà jowú ara wọn, máa ń sábà gbógun tira wọn, máa ń sábà fìyà jẹra wọn ni. Díẹ̀ là ń sọ fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ adòdìdì. WhatsApp number mi lẹ́ẹ̀kan sí: 09159531211. Aborí eléyìí ni o, aborí ọ̀tá, ọ̀tá ò ní borí wa. Má jàjà ẹ̀sìn, má ja ìjà ẹ̀sìn, dúró sórí ọwọ́ ẹ̀. Àwọn mùsùlùmí ló máa ń sọ gbólóhùn yẹn, wọ́n á ní ẹ máa ṣe tiyín, ká máa ṣe tiwa. Ẹ wo ìgbésẹ̀ tí bàbá wa gbé, bàbá Ẹsíkáyà, lẹ́nujọ́ mẹ́ta yìí tí wọ́n lọ sí ọ̀dọ̀ Emir Ìlọrin. Ìgbésẹ̀ tó nítumọ̀ ní ẹjọ́ bá mi kéde ẹ̀ fáyé. Èmi ò gbọ́ rí wípé wòlíì ńlá bẹ̀ yẹn ní CAC ó bá àfáà ṣe, talkless of kó tó wá lọ sọ́dọ̀ ọba àwọn mùsùlùmí. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá Ẹsíkáyà fún ìgbésẹ̀ akíkanjú tẹ gbé, tẹ lọ gbé ní Kwara àti ìlú Ìlọrin. Mo dẹ̀ fi àsìkò yìí kí emir wa Shehu ọlọ́lá jùlọ nílẹ̀ Ìlọrin àti káàkiri àwọn ẹ̀kan agbègbè nílẹ̀ Yorùbá àti ní àgbáyé. Bẹ́ẹ̀ ṣe welcome bàbá wa Prophet Hezekiah, bẹ́ẹ̀ ṣe welcome Christianity, ẹ tún ti fún Islam àtorúkọ yín tí wọ́n ń bàjẹ́, ẹ tún ti fún ní another glory. Ẹ ti add more brilliant colours sí orúkọ yín láti OC Prophet Hezekiah. Torí ohun tó ń sọ nípa yín ni pé ìlú yín ò fààyè gba ẹ̀sìn kankan àfi mùsùlùmí. Mo dẹ̀ ṣe ni mo tiẹ̀ fẹ́ béèrè nǹkan kan nípa mùsùlùmí tá à ń sọ̀rọ̀ yìí. Àwọn kan àfáà súná, àwọn kan sùnmùrà, àtàwọn kankan tí mi ò tiẹ̀ rántí orúkọ wọn sì tó dárúkọ wọn lọ bíi mẹ́sàn-án nínú Islam. So eléyìí jẹ́ kó yé wa wípé ẹ̀sìn yìí tá à ń pariwo yìí, kò sí tó perfect. Oníkálukú ń try best ni. Kò wá right fún ṣé islamiyati ni àbí tìámíyàtì àbí báwo ló ṣe ń pè. Kò right láti máa gbógun ti àwọn ní àwọn ní tẹ̀blík. Kò right fún tẹ̀blík láti máa gbógun ti àwọn oníjàlábì. Kò right fún àwọn oníjàlábì láti máa gbógun ti àwọn onísúná. Face what you know. Báwo ló ṣe mọ̀ pé tiẹ̀ ni the best? Báwo ló ṣe Ọlọ́run ti sọ fún ẹ, Ọlọ́run ti yọ sí ẹni pé òun gangan òun ló ń sìn ibi tó wà? Ṣe bó kàn try best ẹni, ìwà ẹ gangan lọ́lọ́run, inú ìwà ẹ lọ́lọ́run gbé. Tẹ́ bá wo Christianity náà, ẹ máa rí CAC, ẹ máa rí Apostolic Faith, ẹ máa rí the Apostolic Church, ẹ máa rí Christ Gospel Apostolic Church, ẹ máa rí Presbyterian, ẹ máa rí Baptist, ẹ máa rí Celestial Church, ẹ máa rí Anglican Church, ẹ máa rí Methodist Church, ẹ máa rí Anglican Communion, bẹ́ẹ̀ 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 lọ. Ẹ máa rí Redeem, ẹ máa rí Mountain of Fire, ẹ máa rí Four Square. So Ọlọ́run gangan òun ló ń dára, ló ń fi àwọn ọmọ èèyàn ẹ̀ dára. Ọlọ́run gangan ló ń ṣiṣẹ́. Ìwọ̀nba tó bá ti kọ sọ́dọ̀ ẹ dìímú. Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì bí tọ́rọ̀ dé. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè, kò sẹ́ni tó lè lọ sí ọ̀dọ̀ Baba lọ́run bí kò ṣe nípasẹ̀ Jésù. Ok, àwọn ọmọ ọwọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè yẹn, jẹ́ nǹkan béèrè méjì torí àsìkò ti lọ. Àwọn ọmọ ọwọ́ tí a bí tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní pe bàbá, tí wọ́n dẹ̀ padà sóde ọ̀run, Tí wọn ò mọ Jésù, kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Kí ló máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ ọwọ́ yẹn? Sọmọdé jọba ọ̀run àbọ̀run àpàdé lọ́nlọ́. Wọn ò lẹ́ṣẹ̀, wọn ò ṣàgbèrè, wọn ò jalè, wọn ò búyàn, wọn ò ṣe. Wọn wálé ayé, wọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní pe bàbá, wọn ò dá nǹkan kan mọ̀ ní ayé pa wọn láyé pa wọn lára dà. Ṣé ọ̀run àpáàdé ni wọ́n ń lọ àbọ̀run rere táyé bá parẹ́? Ṣé àwọn fáwọn kan sọ pé ńgbà tí Jésù Kristi kú, ó lọ sí ipò kú, ó lọ wàásù fáwọn tó ti kú kó lè gba Jésù? Ok, ìgbà tí Jésù kú yẹn, àwọn tí ò tí kú, tí ò dẹ̀ tí ì mọ Jésù, ọjọ́ 3 tí Jésù lò nínú ìsàlẹ̀ ilẹ̀ yẹn tó wá jíǹde padà, àwọn tó jẹ́ pé ìgbà tó jíǹde padà yẹn kò tí ì dọ́dọ̀ wọn, gospel tí ì dọ́dọ̀ wọn. Ìgbà tó fi jíǹde padà yẹn, ọjọ́ yẹn sọ́jọ́ kejì làwọn kan kú. Ìgbà tó wà láyé kò dọ́dọ̀ wọn, wọn ò rí. Ìgbà tó kú tó lọ wàásù fáwọn òkú nínú sàárè, kò pàdé wọn bẹ̀. Ìgbà tó wá jí padà sóde ayé làwọn yẹn ṣẹ̀ṣẹ̀ wá kú. Wọ́n dẹ̀ níṣẹ́ rí, wọ́n dẹ̀ níwà rí, wọ́n dẹ̀ ń sin Ọlọ́run. Ṣáwọn yẹn máa lọ sọ́run rere àbọ̀ máa lọ sọ́run àpáàdì? Sọ́nà kan ṣo lóde kò ní, sọ́nà kan ṣo lóde ìlú òyìnbó ni. Ibi tó ń gbé yẹn, ibi tó wà yẹn gangan, sọ́nà kan ṣo lóde lẹ́yìn tó wà yẹn. Why tí a ò fi jẹ́ kí love kó lead wa? Prophet Jeremiah nínú Bíbélì, ṣé ó mọ Jésù ni? Ṣọlọ́run ò lò? Ṣé Nóà mọ Jésù ni? Ṣọlọ́run ò lò? Ànábì Noah, ànábì Ibrahim, Father Abraham, ṣé ó mọ Jésù ni? Ṣó wàásù Kristi ni? Ànábì Solomon, Sulaimon, ṣó mọ Jésù ni? Ṣé Dáfídì mọ Jésù ni tó fi jẹ́ ẹ̀yọ, tó fi rí àánú Ọlọ́run gbà? Ànábì Dáúdà. Bẹ́ẹ̀ kẹ̀, Jésù dùn fẹ́ni tó bá lè sìn, fẹ́ni tó bá lè gbà, fẹ́ni tó bá lè máa pe bàbá nípasẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni Muhammadu ṣe dùn fáwọn tó bá lè sin bàbá nípasẹ̀ Muhammadu. Bẹ́ẹ̀ náà ni ìṣẹ̀ṣe ṣe dùn fáwọn tó bá lè sin bàbá nípasẹ̀ ìṣẹ̀ṣe. Ẹ wá gbọ́ dáadáa, bàbá tá à ń pè yẹ ò lè fojú rí, inú yín ló wà, inú ẹ gangan ló wà, orí inú ẹ gangan ló ń jẹ́ bàbá o. Àwọn bàbá ńlá bàbá rẹ ló ń jẹ́ bàbá o. Ìgbésẹ̀ tí wọ́n gbé kí wọ́n tó kọjá lọ sóde ọ̀run, òun ni ìgbésẹ̀ tí bàbá filẹ̀ fún wọn o. Tó bá ti yẹ kúrò lórí ẹ̀, tó dẹ̀rẹ́ ní tó lè tọ́ ẹ bó ṣe máa guide, bó ṣe máa padà sórí ẹ̀, á nira díẹ̀ o. Kó má lọ dàbí àbíkú tó ń sọ lóògùn dèké. Àdúrà ò ní ṣe tèmi àti ẹtì. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, mo kí gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé tí ó gbàbọ̀dẹ̀ tilẹ̀ bàbá ẹ̀. Lágbára Ọlọ́run, àwa la máa borí ọ̀tá. One love keep us together. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀.